Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Emir Olúwo kó dá ogun sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ọ̀rọ̀ Emir Olúwo, ẹ má jẹ́ kó dá ogun, wàhálà, fìtínà àti ọ̀tẹ̀ kalẹ̀ ní ilẹ̀ Yorùbá. Gbogbo oníṣẹ̀ṣe pátá, ohun tí Olúwo fẹ́ òun lẹ̀ ń ṣe. Ẹ lè má mọ̀ o, ṣùgbọ́n èmi rí gẹ́gẹ́ bí ẹni pé nǹkan tí Olúwo fẹ́ òun lẹ̀ ń ṣe. Olúwo need support yín láti jẹ́ kó wà recognized ní Saudi tó lọ. Ẹ mọ̀ pé tólúwo ń ṣe yẹn, Olúwo mọ̀mọ́ ń ṣe ni. Olúwo tó máa ṣe tó jù bẹ́ẹ̀ yẹn lọ. Olúwo máa ṣe ṣóṣórí ilẹ̀ lẹ́ wá ń bínú sí. Kí lẹ̀ ń bínú sí? Yes, kò yẹ kí ọba máa ṣórí ilẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ sí. Ṣùgbọ́n Ọlọ́run bá ń fọ̀run kẹ́yà mi, màmí á ní mi ò lè lé ẹ kí wọ́n á dájú délẹ̀. Tólúwo bá ṣí orílẹ̀ ní Saudi, ẹ̀yin tẹ́ ẹ ti sọ̀rọ̀ nípa ẹ̀mí mi sọ pé ẹ̀gbọ́n o, mi sọ pé ẹ̀ ní làákàyè o. Tólúwo bá ti ṣí orílẹ̀ ní Saudi, Olúwo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni. Ó mọ̀ pé ẹ máa gbé. Olúwo máa frustrate gbogbo ọmọ Yorùbá kẹ́ ẹ máa sọ̀rọ̀ kí Saudi lè believe pé lóòótọ́ ní Olúwo fẹ́ pa ìran Yorùbá run kó lè gbé ìsìláàmù ga. Ṣé ẹ rò pé Olúwo nífẹ̀ẹ́ ìsìláàmù? Dey play. Tẹ bá believe pé Olúwo nífẹ̀ẹ́ ìsìláàmù. What is it? Yeah, má wà, mo ṣe fídíò lọ́wọ́, ìjọba yóò dún ní fídíò mi. Tẹ bá believe pé Olúwo nífẹ̀ẹ́ ìsìláàmù, dey play lẹ́wà. Kí ló fẹ́ yọ nínú fídíò mi báyìí? Kí ló fẹ́? Ok, ẹ má bínú. Olúwo, a ti gbọ́ many series lórí internet bí àìmọye wọ́n ṣe ń lọ Saudi tí wọ́n lọ ń cash out, tí wọ́n ń sọ wípé àwọn ń gbé ẹ̀sìn ga ní Saudi, tí wọ́n fi fídíò oríṣiríṣi hàn just for them to cash out. And wọ́n bìí pé Saudi náà gọ̀. Saudi náà gọ̀. Lẹ́yìn tó bá fún wọn lówó tán, owó tó máa fi ta ìran wọn, many of them á kọ́ mọ́ṣáláṣí, wọ́n máa ṣàṣàlátù, èmi àkọ́lé kéwú, èmi àkọ́ school, Islamic school. That is just a business. Saudi fún wọn lówó, àwọn á kọ́ Islamic school. Lára àwọn ọmọ tí wọ́n máa lọ sí Islamic school yẹn, 2, 3, 10 years to come, wọ́n máa wá dá owó yẹn padà wá sí Saudi. Wọ́n á lọ sí hajj, 15 million. Ọ̀nà sísè Saudi, Saudi mùmú, Saudi ògọ̀, Saudi gbọ́n. Ẹ ti bí ìṣáná kíyèsí ogun. Ẹ wọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nígbà tí Buhari fẹ́ mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n lé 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 títí títí wọn ò rí Sunday Ìgbòho mú, ta ni wọ́n lò? Give me a second, please. I don't know. Wá ṣe kò tó fẹ́ ṣe. Wá ṣe kò tó fẹ́ ṣe. Ta ni wọ́n lò nígbà tí wọ́n tẹ̀ láti mú olóyè Sunday Igboho títí títí tí wọ́n rí olóyè Sunday Igboho mú? Ta ni wọ́n lò? Olúwo ló wá bá olóyè Sunday Igboho tó ní òun máa mú olóyè Sunday. Ta ló tẹ trafficator? Ó ní kó olóyè Sunday Igboho wá bá òun, pé òun fẹ́ mú olóyè Sunday Igboho lọ sí ọ̀dọ̀ Buhari. Ó lò bá mú olóyè Sunday Igboho lọ sí Àbújá. Bàbá Sunday Igboho, Mr. Ọgbọ́n Aríkúyẹrí, Sunday Igboho yá dá lóhùn. Ṣé Olúwo bá mú Sunday Igboho lọ sí Àbújá, Buhari máa fọlọ́yè ilẹ̀?
Olúwo is just a businessman or a guy man tí ó ń wá ends tiẹ̀ that can do anything. Olúwo will do anything láti meet up. Olúwo is just playing his card. Àwọn tapera wa ní ẹlẹ́bọ, oníṣẹ̀ṣe, adáhunṣe, babaláwo àti àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí orí tólúwo ṣì kalẹ̀ tó ń bí nínú. Mo kàn ọ̀rọ̀ tí mo sọ sí, mo kàn ọlọ́pàá ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ti ń pè mí, Yorùbá wuyì ó sọ̀rọ̀ sí orí tólúwo ṣí sílẹ̀ ni. Left for me alone. Ṣebí àwọn kan ni wọ́n fi Olúwo jọba? Ṣé báwọn kan náà fi sórí àpèrè? Tó bá yẹ pé wọn ò ní ṣe nǹkan kan fún, tí alálẹ̀lẹ̀ Yorùbá ò ní ṣe anything fún, tó bá yẹ pé lóòótọ́ ni pé èèwọ̀ ni kí ọba ṣí orí kalẹ̀, Olúwo dẹ̀ ṣí orí kalẹ̀, okay, let's wait and see. Olúwo fẹ́ kẹ́ máa pariwo and he will continue showing the videos to àwọn ará Saudi pèjẹ́ bẹ́ẹ̀ ti rí, ẹ ti rí, èmi ni mò ń panú adébọrẹ́. Inú ẹlẹ́bọ ò lè kúnlẹ̀ Yorùbá. Yorùbá is ilẹ̀ ẹlẹ́bọ. Inú ẹbọ ò lè, a máa ṣẹbọ títí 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 láíláí ní ilé ẹbọ. Inú ẹbọ, ẹbọ ni wọ́n fi tọ́lẹ̀ Yorùbá dó. Inú ẹbọ ò lè kú. Ẹ̀yin tẹ́ ẹ dìde ń sìn, tẹ́jẹ́ bíi tíṣà, babaláwo, oníṣègùn tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì now, ẹ̀yin ni tíṣà. Ẹ má wà distracted pẹ̀lú ọ̀rọ̀ Olúwo. Don't be distracted. Ẹ̀yin ẹlẹ́bọ, oníṣẹ̀ṣe, ẹ máa kọ́ àwọn ọmọ yín bí wọ́n ṣe máa ń ṣe ìwúre ní àárọ̀. Ẹ ṣe topic, ẹ kóra yín jọ, ẹ sọ fún àwọn ọmọ yín bá ṣe máa ń júbà. Ẹ máa kó àwọn èèyàn. Ẹni tó fẹ́ mọ oríkì Ṣàngó, ẹ kọ́ bó ṣe máa ṣe Ṣàngó. Many people tó wà nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ join ìṣẹ̀ṣe, wọ́n fẹ́ join ìṣẹ̀ṣe, wọn ò mọ bí wọ́n ṣe máa ṣàdúrà láàárọ̀, bí wọ́n ṣe máa ṣàdúrà lálẹ́. Ẹ̀yin oníṣẹ̀ṣe, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín ju ọ̀rọ̀ Olúwo lọ. Oníṣẹ̀ṣe, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín ju ọ̀rọ̀ Olúwo lọ. Ẹ máa kó àwọn ọmọ Yorùbá tó bá jí làárọ̀, báwo ni wọ́n á ṣe ṣe ètò ìwúre? Tó bá débi ọlọ́mọ, báwo ni wọ́n ṣe máa ṣe ètò ìwúre fún ọlọ́mọ? Tẹ́ ẹ bá bímọ, ta lẹ máa pè? Kí ni àwọn nǹkan ìsọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá? Àwọn orúkọ wo ni ẹ gbayì tó níyì tí a lè sọ àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá? Àwọn iṣẹ́ tó wà lọ́rùn ẹ̀yin oníṣẹ̀ṣe nìyẹn. Ọ̀rọ̀ Olúwo kọ́ ló kàn. Yes, God bless you, Ayọ̀míkù. Wọ́n ní ẹ tẹ ìwé, ẹ tẹ ìwé. Wọ́n ti tẹ Báíbù, wọ́n ti tẹ Kùránì. Ẹ̀yin náà ẹ tẹ ìwé, ìwé odù fatiwa. Ẹ tún tẹ àwọn tírà àwọn bàbá bàbá wa, ẹ tẹ̀ jáde. Ẹ kọ́ wa ní ábídí, ẹ kọ́ wa ní ìṣẹ̀ṣe. Men 70% ọmọ Yorùbá fẹ́ ṣe ìṣẹ̀ṣe. Ẹ kọ́ wa ní ọ̀nà ìṣẹ̀ṣe. Ohun tó wà níwájú yín ó ju ọ̀rọ̀ Olúwo lọ. Ẹ má wà distracted. Ìṣẹ̀ṣe tí ń gbayé lọ. Ẹ má yẹ kí wọ́n distract yín. Ẹlòmíì kò fẹ́ sọ̀rọ̀ in the name of mo fẹ́ sọ̀rọ̀, mo jáfẹ́ sọ̀rọ̀ ṣá. Ó mọ̀ pé ẹ máa sọ̀rọ̀. Tí Olúwo bá lọ sí Saudi, tó bá jókòó sílẹ̀ lẹ̀, tó bá kọ fùrọ̀ sí ilẹ̀ ilẹ̀, tó bá wùn kó forí gúnlẹ̀, tó bá wùn kó fẹsẹ̀ sókè, ẹ fọ Olúwo sílẹ̀. Mo fọlọ́run bá ṣẹ̀rí fún yín. Àwọn òun náà flag show yìí. Kí ló dé flag? Kí ló dé flag show yìí? Kí ló dé? Kí ló dé? Facebook, please release this program. I own every copyright to this program. Ẹ má yẹ kán flag show. Ẹ bá mi ṣí, ẹ bá mi tẹ thumb up. Why ten flag show yìí? Kí ló dé? Èmi ò já, èmi ò já. Àwọn oníṣẹ̀ṣẹ̀ náà ń fọ́lùwò láyé jẹ. Àwọn ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo, tẹ́ bá lè ṣe, tí ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ bá lè ṣe, tí Olúwo bá ṣe anything, ẹ má gbẹ, má sọ̀rọ̀ nípa ẹ̀. Olúwo ẹbí nípa ó nífẹ̀ẹ́ ṣìlámù. Ó ní kí ni orúkọ ọmọ Olúwo? Kí ni orúkọ ọmọ Olúwo?
Lẹ́yìn tí Buhari tó fẹ́ mú Sunday Igboho tí ò rí mú, ta ló bọ̀ta? Olúwo. Ó ní kí Sunday Igboho wá bá òun, á mú lọ sí, òun á mú Sunday Igboho lọ síbo? Sí Àbújá. Ṣé Olúwo lè mú Sunday Igboho dé Àbújá kó mú Sunday Igboho padà? Dey play. Ṣé Olúwo ṣó lè mú Sunday Igboho dé Àbújá fún Buhari? Buhari, Sunday Igboho ní o, á dẹ̀ mú padà láàyè. Olúwo go to the extent wípé ó lọ fẹ́ ọmọ Fúlàní. Olúwo is just doing his normal thing. Olúwo is just doing his normal thing. Bóyá ó lè yọ ń bí, bóyá ó lè gbà bí, tí n bá gbà bí, bóyá ó lè yọ. Publicity, God bless Ayọ̀míkù. Nítorí wo ẹ bá comment, ẹ bá mi kọ comment sí kọtẹ bá lòun lọ́kàn yẹn, bá mi kọ síbẹ̀. Olúwo and his cohort, àwọn àfáà kékèké tí wọ́n jáde yẹn, they are all looking for publicity. If the oníṣẹ̀ṣe can ignore them, ignore them. Ifá ń gbayé lọ, ìṣẹ̀ṣe ń gbayé lọ. Àwọn ọ̀gbẹ̀rì ò mọ̀kọ́, àwọn ọ̀gbẹ̀rì gan ti mọ̀ wípé ìṣẹ̀ṣe àwọn alálẹ̀ ń gbayé lọ. Wọ́n ti mọ̀, ó ti ń bọ́ sí kanra, ó ti ń bọ́ sí kanra. Please ignore Olúwo. Olúwo is doing his normal thing. Lẹ́yìn yẹn, ó lọ fẹ́ ìyàwó ní nílẹ̀ ilẹ̀ ọ̀dọ̀ àwọn Fúlàní. Ah, Olúwo olówó na lie. Oh, na lie, na saka. If you dey on the street, you go know say all this thing na saka maje. Oh, na saka. Saka ni, ẹ má tanra yín. Okay, ìyàwó bímọ. Kí lorúkọ tí Olúwo sọ ọmọ? Lúwo Gbàgídà. Lúwo Gbàgídà, òbítíbitì yálàyà ẹlẹ́bọ nílùú Ìwó ni. Lúwo Gbàgídà ló sorúkọ ọmọ ẹ̀. Ó sọ ní Fírídáùsì, ó dẹ̀ sọ ní Lúwo Gbàgídà. Kí ló tó Lúwo sọmọ ẹ̀ ní Lúwo Gbàgídà? You don't ask yourself. Attention seeker. Ó ṣe ọkọ mi. You don't, ṣó ti bèrè lọ́wọ́ ara ẹ̀? If you think Olúwo is doing this for, ṣé wọ́n ti bèrè lọ́wọ́ ara ẹ̀ pé kí ló tó sọmọ ẹ̀ ní Lúwo Gbàgídà? Àwọn màámi àgbàlagbà náà, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ wo ìtàn Lúwo Gbàgídà nílùú Ìwó tó kírun. Dey play anywhere belle face na Olúwo dey do. It's up to the oníṣẹ̀ṣe to promote Olúwo or you ignore him. Iṣẹ́ wà wájú yín tẹ́ fẹ́ ṣe. Many people tẹ́ ń wò orúkọ wọn lórí íńtánẹ́ẹ̀tì yẹn. Ẹ kinní kan ṣe ẹ̀hún Ramoni Rashudu many people, Khadija, many of them tẹ́ ń wo orúkọ wọn lórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook, lórí YouTube yẹn, na lie. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní teach nípa ìṣẹ̀ṣe nísìn, ẹ máa rí wọn tó máa wá. Wọ́n lè má comment, wọ́n máa mú bírò àtìwé, wọ́n máa kọ́ kalẹ̀, wọ́n máa record ẹ̀. Ìwúre lẹ́ everybody fẹ́ máa ṣe. Ojú ti là, ojú ti là. Lẹ́yìn tó mú tó fẹ́ mọ lóyìn Sunday Igboho lọ tí ò bọ́ sí, ẹ pariwo pariwo, ẹ dákẹ́. A tún wò pé wetin I go do again ni o. Na e go seek attention now, káwọn èèyàn lè bá recognize. Ó need recognition. Ó lọ fẹ́ ọmọ Fúlàní, ẹ tún pariwo títí títí o, ẹ dákẹ́. Now ó lọ Saudi, ó kọ́ lọ ń ṣe kinní kan. Gbàtọ́ ti sọ tó ti kẹ̀yìn sí kinní tó ní ẹ kí ìlú wo kó ṣe kinní kan yẹn, test run ló fi ṣe. Ògún gbọ́. Ẹ ìlú tí mo wà yìí o, káwọn èèyàn kọ́kọ́ wọn mọ́ balẹ̀ tó bá sì dé ìlú wò, ó fi test run yín ni. Time tó test run yín yẹn, tẹ́ bá fọwọ́ lẹ́rán báyìí, tẹ́ bá sọ̀rọ̀, tó yẹ pé àwọn oníṣẹ́, àwọn wé àwọn tiẹ̀ ni wọ́n ń gbé, wọ́n ń gbé, wọ́n ń ṣe gbẹ̀. Táyọ̀ oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀, Ògún gbọ́, kò ní ṣe nǹkan mi. Ọlọ́run ọba kò ní ṣe nǹkan mi. Bẹ̀wọ́ yẹn test run yín yẹn tó pẹ́ sọ̀rọ̀, ó lọ sórí kalẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni àwọn alálẹ̀ against kéèyàn sórí kalẹ̀, ẹ fọlúwo lẹ̀ fáwọn alálẹ̀. Àbẹ́yìn alálẹ̀ ni? Are you alálẹ̀? Are you alálẹ̀? Are you alálẹ̀? Ṣẹ́yìn ni alálẹ̀? Ẹ fi Olúwo kalẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni Oòduà ò fẹ́ bẹ́ẹ̀, lóòótọ́ ni àwọn alálẹ̀ ò fẹ́ bẹ́ẹ̀, tó dẹ̀ ṣí orí kalẹ̀, ẹ filẹ̀ Fílẹ̀ fáwọn alálẹ̀, ẹ filẹ̀. Ẹ má yẹ kí ọ̀rọ̀ Olúwo dá ogun kalẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo fídíò tí mo jùlẹ̀ lénìí, àwọn tí wọ́n jí gbé, tí wọ́n gba 100 million lọ́wọ́ wọn. Ẹ lọ wo ohun tí wọ́n sọ. Wọ́n ti rán wọn síta, wọ́n náà làwọn ní ilẹ̀ Nàìjíríà. ₦100 million ni wọ́n gbà, ₦100 million ni wọ́n gbà lọ́wọ́ àwọn yẹn. Wọ́n dẹ̀ rán wọn iṣẹ́ sí gbogbo Nàìjíríà. So ṣọ́rọ̀ Olúwo ló kàn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, tẹ́ bá máa gbọ́ tèmi o, èmi ò mọ kínní. Ẹ devote page yín, devote your page teaching people how do we go about ìṣẹ̀ṣe. Number one, ẹ kọ́ àwọn èèyàn, number one, pé bí wọ́n ṣe máa ṣe ìwúre ní àárọ̀, bí wọ́n ṣe máa tó máa jí láàárọ̀, pé bí wọ́n ṣe máa júbà tó máa fẹ́ wọ ibì kan, báwo ni wọ́n ṣe lè júbà, tó máa fẹ́ báyàn sọ̀rọ̀, báwo ni wọ́n ṣe lè ṣe, tí wọ́n bá rí nǹkan tó bá já wọn láyà, instead subhanallah, kí ni wọ́n lè sọ? Teach them. Tó bá rí nǹkan tí wọn ò fẹ́, instead àwùsù billahi, ẹ teach them what they will say in our Yoruba language. Many of ọmọ Yorùbá tí wọ́n lọ sí ẹ àwùsù billahi, tell them they can say this instead of àwùsù billahi. Instead of subhanallah, they can say this. Instead of Allahu Akbar, this is what they can say. Tell them how they protect themselves pẹ̀lú ìwúre, ìwúre àárọ̀, ìwúre ọ̀sán. Ó ń lọ sí ọjà, kí ni ajé olókun, báwo ló ṣe máa ń ṣe, báwo ló ṣe àpìsì ẹ̀? Tell them. Mo fẹ́ lọ tajà nísìn, ẹ̀ tó bá ti ń lọ ka ìsáájà náà sírù láì wàlí fátìù wàrà yìí tà náà, má ka wàrà yìí tà náà sàkọ̀kan. Tell them how they appease ajé. Mo ń jáde lọ o, ajé o, kinní kan o, kinní kan o. Tell them how to say it. Teach them. They want to learn. They want to learn. Àwọn ọmọ Yorùbá fẹ́ learn. Wọ́n fẹ́ padà sílé. Ẹ má every 70% ọmọ Yorùbá fẹ́ padà sílé. Teach them. Torí bá ń fọ yín, ẹ lọ mú ewé kinní kan, pé ewé ẹ̀mí kan tó bí ewé tàbí peppermint báyìí. Torí bá ń fọyàn, ẹ sọ fún wọn báyìí làwọn bàbá wa ṣe ń lò ó. Kò ní ìgbà ìṣẹ̀ ń gún kinní kan mọ́ kinní kan. Ewé peppermint yẹn, o lè fi síwájú orí báyìí. Ewé o lè fi síwájú orí báyìí, ó máa lọ. Even tó bá ń fọyàn, àlùbọ́sà, tó bá fọ àlùbọ́sà pọ̀ wájú orí ẹ̀, gbogbo orí kọ́ ló máa lo paracetamol fún àlùbọ́sà pọ̀ wájú orí ẹ̀ báyìí, ojú àwọ̀ àmì. Teach them all these small small things. You will see they will come to you. They want to come back. Many want to come back to ìṣẹ̀ṣe. Many in ìṣẹ̀ṣe. Many want to speak. A fẹ́ máa sọ Yorùbá dáadáa. Yorùbá, a fẹ́ máa sọ Yorùbá gidi. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, I am challenging and I'm calling on all the oníṣẹ̀ṣe on the internet. Don't let us wait pé ẹ wá bá mi nílé. We are not bá ẹ nílé. Teach us small small thing, small small thing. Tí nǹkan bá ṣẹlẹ̀, kí la lè sáré lò? Teach us all those small, teach us our land. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bá mi share fídíò kókó àwọn oníṣẹ̀ṣe. Ẹ bá mi share fídíò kókó wọn. Ẹ fún wọn bí ẹ kọ́ wa wọ́n ṣe bá ń forí balẹ̀. Tá a bá forí balẹ̀, kí la máa sọ? Ṣẹ̀ṣẹ̀ bá máa forí balẹ̀ nínú ṣẹ̀ṣẹ̀. Ẹ kọ́ wa wíwá. Ẹ bá mi kọ́ sí comment section. We want to learn o. A fẹ́ kọ́ ìwúre. Ẹ kọ́ wa ní ìwúre. Ẹ kọ́ wa bí wọ́n ṣe máa ń ṣe àṣẹ. Ẹ kọ́ wa. Ẹ máa kọ́ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa kọ́ àwọn èèyàn free. Ẹ kọ́ wọn, ẹ ra data, ẹ ra data, ẹ kọ́ àwọn èèyàn. Ọdọ kọ́ nípa ẹ lọ mórí aláǹgbá, ẹjọ́ mórí kíní kan dára, small small dára, ewé oríṣiríṣi, àwọn ewé dóngóyárò wọ́n yẹ fi ń ṣe àgbo ibà. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa wọ́n yẹ fi ewé dóngóyárò ṣe àgbo ibà. We want to learn o. Àwọn èèyàn ti kọ́ we want to learn. Ọmọ ọba ṣẹ́kẹ́ okùn àti Tóyìn, ọmọ ọba ṣẹ́kẹ́ okùn, ẹ lọ ṣe meeting. Àwọn olótún kùnà. Òṣàtọ́lá, Òṣàtọ́lá, ọmọ ọba ṣẹ́kẹ́ okùn, we want to learn our language o. Ẹ̀yin ni irúmọlẹ̀ gbé dìde lọ́wọ́ yẹ kọ́ wa. Àfẹ́ ṣàwùsù mọ́. We no wan do àwùsù again. We wan do lóní ìṣẹ̀ṣe. Thank you. Ẹ ṣé, ẹ ṣé pé kí mi pé ẹ ṣé. We no wan do subuhana, we no wan do àwùsù. We want to do ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa lédè wa, ẹ kọ́ wa importance of our èdè, ẹ kọ́ wa.
Ẹ kọ́ wa tí èèyàn bá bímọ, bó ṣe ń wẹ ọmọ, bó ṣe máa ń ṣe ara ọmọ ní ilẹ̀ Yorùbá, bó ṣe máa ń ṣe ọmọ tó pọ̀, ọmọ máa wà jọlọ́ jọ̀ǹsì. Ẹ kọ́ wa. Ẹ káàbọ̀ jàre, His Royal Majesty, mo kí yín. Ẹ káàbọ̀, bàbá mi of Ọ̀yọ́ State, ọba Ansa of Ọ̀yọ́ State, ọba Àrìṣà of Ọ̀yọ́ State. Bàbá ọba Àrìṣà of Ọ̀yọ́ State, ẹ kọ́ wa o, ẹ kọ́ wa lédè wa, ẹ kọ́ wa ṣe ń kíra wa. A fẹ́ ṣe ẹ̀hún sàlámà lẹ́kùn, ẹ má kọ́ wa, ẹ kọ́ wa bẹ́ẹ̀. Ẹ bá pàdé ra wa, bá lè máa kíra wa. Tó bá rí onídìrí ojú gbòòrò o, òyà àyà o, ẹ kọ́ wa bẹ́ẹ̀. Tó bá rí ẹ̀hún ẹ tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ kó ọwọ́ lómi o, ẹ máa kọ́ wa náà nǹkan bẹ́ẹ̀. This is what àwọn alálẹ̀ gbélé yín lọ́wọ́ for now. Ifá ń gbayé lọ, ẹ má flag show yẹn, má ẹ kó dùn yín. Kò sí nǹkan tó jọ pé Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ti mọ̀. Ẹbọ ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ti mọ̀. Gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá, gbogbo orúmọlẹ̀ ilẹ̀ Yorùbá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ti mọ̀. Teach us. Good evening, good evening, mo kí yín. Teach us. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa, ẹ kọ́ wa bá ṣe máa múra. Tabarí lọ́wọ́ Yorùbá ẹgbẹ́ wa, ẹ kọ́ wa bá ṣe máa kíra wa. Ẹ kọ́ wa ní mo rán kan lọ sí Abẹ́òkúta, wọ́n sọ fún mi pé ilẹ̀kẹ̀ máa ń sọ̀rọ̀. Ilẹ̀kẹ̀ yẹn, tó bá fi sọ́rùn, tó bá rí lọ́rùn ẹ̀, wọ́n ti mọ tó mìn. Ilẹ̀kẹ̀ táwọn ọba ń lò, kí ló dé tí wọ́n ń lo ilẹ̀kẹ̀? Ilẹ̀kẹ̀ mélòó ni ọba lè fi sọ́wọ́? Mélòó ni olórí lè fi sọ́wọ́? Ìgbìnà Olúwo, ẹ kó àwọn èèyàn sínú ìṣẹ̀ṣe. Ẹ káàbọ̀ bá mi ń bú mo kí pé tẹ́ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsẹ̀, káàlẹ́ kúrẹ́ dá sí, mo kí ẹ̀gbọ́n tó ń kí mi. Ẹ pack wá sínú ìṣẹ̀ṣe, ẹ gbé tírélà kalẹ̀, máa fi kọ́ wa lọ sínú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe yá, ìṣẹ̀ṣe yá, ẹ kó wa sínú ìṣẹ̀ṣe. We want to go with you guys. We love you, we love ìṣẹ̀ṣe. Abẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe lágbà o, ìṣẹ̀ṣe lágbà, ìṣẹ̀ṣe. Ẹ má flag ètò yìí, ẹ má yẹ kára kan yín. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe à, ìṣẹ̀ṣe à, Ògún, Ògún gbọ́, Ògún, ìṣẹ̀ṣe làgbà. Ẹ kọ́ wa who is Ògún. Tó bá fẹ́ jà, ìyẹn má jà ìjà. Mo ti rí àwọn tó ti jáde lóríṣiríṣi, ọ̀sẹ̀ ní fídíò kan tí mi gan sí àti rí àwọn tó jáde lóríṣiríṣi tó ń bú ta lọ́lọ́run, tó ń bú kínní, tó ń bú Òrògún. Olúwo ó ní ó sọ pé ó sọ ní Mẹ́kà, ó ní ìdọ̀tí ni àwọn òrìṣà wa, ó tó pé òrìṣà ló ń kó lẹ́yìn sí, ó ní wọn ní wá kí wọn tó pé ìdọ̀tí ni. Ṣùgbọ́n àwọn tó ń sọ, àwọn àáfàá tí wọ́n ń bú àwọn èèyàn, wọn ò rí ní tólúwo sọ yẹn pé kò dáa. Wọ́n ní àwọn èèyàn respect Olúwo pé ọba ni, bẹ̀tẹ̀ Olúwo respect àwọn bàbá bàbá wa. Ok, ẹ̀yin ìṣẹ̀ṣe làgbà, God bless you. Ẹ̀yin tá wá jẹ́ oníṣẹ̀ṣe, tólúwo bá ti ń bú àwọn bàbá bàbá wa yẹn, tẹ bá lè bá àwọn bàbá bàbá pọ̀mọ́ pọ̀ bàbá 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 tiwọn náà, ẹ bù. Tó bá bú bàbá yẹn, bú bàbá wọn. Tó bá bú bàbá yín, ẹ play ibi tó lùwò tí bú bàbá bàbá wa, tó ti bú Ṣàngó, tó ti bú ọba. Olúwo sọ báyìí náà, kẹ́yìn náà wá ha fún yálà yẹ pé mo pọ̀ pọ̀ bàbá bàbá pọ̀ pọ̀ wí mo pọ̀ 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 yálà ìyá ìṣẹ̀ṣe ooo ìṣẹ̀dá bí tó ti ṣẹ̀ wá, ẹ ha yálà ìyá wọn fún wọn. Lẹ́yìn ìyẹn, tó bá ti hà yẹn tán, àwọn ọmọ wọn náà máa wà ń bẹ̀ tó máa wá wò yín o. Ògún gbọ́, àwọn ọmọ máa wá wò yín tó bá ti ń kọ ẹ ọ̀wọ́ ẹ náà ni ẹ máa wá ti àṣà wa bọ̀ wọ́n lára. Ẹ ibi tá ti fáìn jù wọ́n lọ, ẹ máa ti bọ̀ wọ́n lára. Ibi tí àwọn nǹkan wa ti da, ẹ máa wọn ò ní lọ máa wò yín. The more tó máa wò yín, tí 500 wọn bá wò yín lénìí, Ọlọ́run, 50 máa tẹ̀lé yín. Ó ti sú àwọn náà, ó ti sú wọn, ó ti sú many people, ó ti sú many many people ló ti sú. Wọn máa tẹ̀lé yín. Bá tún dọ̀là, ẹ tún ṣe wá sí, ẹ sọ fún wọn ta lè kà sínú omi. Bí yẹn ọmọ ń gbóná, ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́ àwọn ta lè sọ sínú omi. Ọmọ tó ń gbóná yìí, ẹ fún lómi Ọ̀ṣun mu. Tẹ bá fún, bóyá máa rí nì. Ẹ bá fẹ́ máa ka kùrìsíyù sínú omi mọ́sẹ̀. Ọlọ́run, á fẹ́ ka kùrìsíyù sínú omi, á fẹ́ ka kùrìsíyù sínú omi. Ẹ kó wá nǹkan tá a máa kà sínú omi, a máa mú táwọn ọmọ máa balẹ̀. Àwọn sọ pé iná máa mú ìzáwọ́dà ṣe àyẹ̀kún làlá okùn fáyàkùn. Wọ́n ní kún fáyàkùn pé àlà ló ní fasugbana lẹ́sibí àdìmọ́lá kùtùkùtù ṣe wà láì túrú ìjà ọ̀nà àbáyẹn ká kíní wọn. Wọ́n sọ fún wa pé kún fáyàkùn kúlà aláwọ̀ àdó aláwọ̀ sámọ̀dù lámúyẹ̀rí wà lámúyẹ̀ wà lámúyẹ̀kún làwọn kún fún àdó. Wọ́n lè yẹ kọ̀ọ̀kan ní àlà. Ok, ẹ̀yin náà wà bàtà. Ta ló ń gbá mọ́tò? Ṣé wọn ò lóyún lé ẹ̀rọ tó ń gbá mọ́tò yẹn? Mò ń bọ̀ wá báyìí.
Ẹ̀yin náà wá bọ́ta, ẹ kọ́ wa pé instead kùrìsíyù báyìí ni ká kà sínú omi. Tó bá ní kún fáyà kùn pé Allah ló ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ wá kọ́ wa ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó wà nínú ìṣẹ̀ṣe. Èyí tá a wí fọ́gbọ́ lọ gbọ́gbé, èyí tá a wí fọ́gbà lọ gbàgbà. Ẹ kọ́ wa. Ọ̀rọ̀ tó kété bá ti bálẹ̀ sọ òun ilẹ̀ máa ń gbọ́. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa. Ṣebí ẹ ṣáà ti gbọ́ tó sọ pé ń lọ sí àìjọ lọ sí Saudi, ọlọ́fìn kan bá nu gbowó lọ́wọ́ àwọn ará Saudi. Ẹ má jẹ́ kí wọ́n kó àwọn ọmọ wa lọ. Àwa tá a ti lọ àti ń darí bọ̀ nílé. We are go àti lọ ẹ̀tẹ̀lẹ̀ àti darí bọ̀. No more ìsájà ẹ̀pàgé olókun, no more kùrùsíyù. Ẹ̀ka ẹ̀kọ́ wa máa pe Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayọ̀. Ẹ̀kọ́ wa ọyẹ oríire obìnrin afẹ́fẹ́. Ẹ̀kọ́ wa. Let us do that. We are going back to our ibi tá a ti wá, ancestral land wa lélẹ́yìí. Don't be distracted with Olúwo sórí sílẹ̀. Olúwo ò bá ṣí orí. Olúwo sọ fún pé òun kì í ṣọba, ó lẹ́míà lòun. Àwọn tó dẹ̀ fi jẹ́ emir, ṣe bá àwọn náà ti ń rí nísìnyí. Our ancestors worship Almighty God Elédùmarè before the foreign religion came to Africa. Àwọn bàbá bàbá wa, Elédùmarè ni wọ́n ń sìn kí wọ́n tó wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Now we should continue láti máa sin Elédùmarè wa. Ẹ kọ́ wa bá ṣe máa sin Elédùmarè. A fẹ́ mọ oríkì Elédùmarè. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa. Olú Elédùmarè kò ní 99 names. Elédùmarè ní orúkọ tó pọ̀. Akínkìtàn, àkàǹkàtàn, ọba tó gbàgbọ́n, ọba gbogbo oríkì tí wọ́n fi ń kí kíní yẹn, Elédùmarè wa ló ní. Ẹ kọ́ wa. Don't be distracted o. Be a teacher to us o. We want to learn o. We are coming back. Iléyá, gbogbo ọmọ Yorùbá, Iléyá. We are going back to our ancestral religion. Àwọn bàbá tí wọ́n ti mọ Ọlọ́run, wọ́n ti mọ Ọlọ́run kó tó gbé ẹ̀sìn àjòjì dé fún wa. Ní ayé àwọn bàbá wa, ó máa lé iṣu kalẹ̀ báyìí sí etí títì. Àwa náà gbọ́njú ba, wọ́n á kó iṣu sí títì, wọ́n wá fi òkúta sí ẹ̀gbẹ́ ẹ̀. Tó bá débẹ̀, òkúta yẹn tó máa sọ fún ẹ pé iye iye tí wọ́n ta iṣu ní. Wàá kó iṣu, wàá kówó síbẹ̀ ni. Ó máa kó iṣu. Ibo làwọn agbára yẹn wà? Tó bá pàṣẹ ń ṣe kíní yẹn lọ, nítorí wọ́n máa jalè. Ta ni? Ẹ kọ́ wa wọ́n táwọn bá fi ń ṣọ́ oko láyé àtijọ́ tí Fúlàní ò fi lè wọbẹ̀. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa ní tí wọ́n fi ń pàrokò sóko láyé àtijọ́, tí wàá dóko, tí wàá kàn mú ọsàn, wàá máa lọ, kọ̀ọ̀kan ò ní ṣí ẹ́ pẹ̀. Tó bá ti jí, tó ti ju mímu lọ, tí nǹkan máa fi ṣí ẹ́. Ẹ kọ́ wa, ẹ kọ́ wa o. Gbọ́ àtọ́ àsúrò ìwòrìwò fún o. Ẹ kọ́ wa o. We want to learn. Ẹ kọ́ wa nípa táwọn bàbá wa ń lò láyé àtijọ́. Ẹ kí ni bàbá mi ti ń mì worowóró? Ẹ kọ́ wa, ẹ kọ́ wa. We are ẹ bá ti kọ́ ọ, ẹ hashtag mi, màá bá yín share. I go share am. We are coming back. Ọmọ Yorùbá, ilé à ń lọ. Yorùbá ni wá, Yorùbá nìran wa. Ìṣẹ̀ṣe ní tiwa. If you don't want to do ìṣẹ̀ṣe, go ahead, you are free. Ìṣẹ̀ṣe is a peaceful religion. You are free to go and do ìṣẹ̀ṣe. You are free to go and do Mùsùlùmí. You are free to go and do Christian. Just be peaceful. Ìṣẹ̀ṣe is a peaceful religion. Ẹ má bá járìn kẹ́ wá lọ jẹ̀gbẹ́. Ẹ má doni jàgídíjàgan. Ẹ má di alákatakítí. Don't join akatakítí or jàgídíjàgan. Teach us how we go use gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹ kọ́ wa. Àwọn bàbá wa, ó ní bí wọ́n ṣe ń protect ilé wọn. Ẹ gbogbo ayé àwọn bàbá wa, ẹwà tó gun ogun oríṣiríṣi tó dìde, ogun Fúlàní mélòó ni àwọn bàbá wa ti jà? Wọ́n bá wọn fà á, wọ́n bá wọn pò, wọ́n rún wọn. Àwọn bàbá wa, Ọlọ́run, ó dùn mí pé mo kọ́ ṣàkó lọ like 40, 45 years o. Àmọ́ mo dúpẹ́ fún àwọn bàbá mi nísìnyí. Mo ti padà wá sílé bí 40 something years mo fi ṣàkó lọ. Ẹ ọlọ́ka gan, wọ́n lu gbogbo orí mi, gbogbo orí mi lódún pàwòpàwò. Wọ́n lu orí mi báyìí nílé kéwú. Ah, ṣàṣàṣà àjẹ ṣégeṣége ẹgbà rẹ, kò sí wàhálà, àti dé padà. Dún ìjẹsẹ kọ́ wa kàwé bàbá ń ṣí ẹ̀ máa ṣí ẹ̀ a máa ẹ ṣí ẹ̀ ẹbọ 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 kó lọ fà á máa bu a máa ṣí ẹ̀ a máa ṣí ẹ̀ gan. Ẹ kọ́ wa. Leave Olúwo alone, let Olúwo be. Ẹ fọlúwo sílẹ̀. Tó bá wọn Olúwo kó ṣìdí sílẹ̀ ní Mẹ́kà, it's none of your business. Kò kàn yín, kò kàn yín. If you want to carry this video, carry it, put it on your Facebook, carry it raw. Wọ́n fẹ́ gbé raw, gbé kó gbé sórí Facebook ẹ. Wọ́n fẹ́ gbé raw, gbé kó gbé sórí YouTube ẹ, gbé sórí page, any of your page, put it there. No copyright, there's no copyright on it. Put it on your YouTube.
Ẹ kọ́ wa, kọ́ wa níṣẹ̀ṣe. Ẹ má máa olúwo, olúwo yàgbẹ́, olúwo tọ̀rọ̀ àwọn. How does that concern us? We want to learn how to pray. Ẹ jẹ́ máa ṣèwúre láàárọ̀ tá a bá jí. Ifá gbọ́, Ọ̀rúnmìlà gbọ́ o, olùmúlọ̀tún olùkọ̀rọ̀ lọ́sì, àárín Ifá ọ̀kan ọ̀run o, kíní kan kíní kan. Ẹ kọ́ wa. Tá bá fẹsẹ̀ kọ́ bá ń lọ, tá bá fẹsẹ̀ gbá òkúta, kí la máa sọ? Instead subhanallah wa àwùsùbíláì, kí la máa sọ? Ẹ kọ́ wa, ẹ kọ́ wa. I love ìṣẹ̀ṣe, I love ìṣẹ̀ṣe. Ṣàngó, ọmọ èṣù dà, àwa rèé o. Ee, àwọn ọmọ èṣù dà, àwa rèé o. Ee, àwọn ọmọ èṣù dà, àwa rèé o. Ee, àwọn ọmọ Ọ̀ṣun dà, àwa rèé o. Àwọn ọmọ Yemọja dà, àwa rèé o. Ee, àwọn ọmọ Ọ̀rúnmìlà dà, àwa rèé o. Ee, àwọn ọmọ Ògún dà, àwa rèé o. Ee, àwọn ọmọ Ṣàngó dà, àwọn ọmọ Irúnmọlẹ̀ dà, àwa rèé. If you are ọmọ Irúnmọlẹ̀, raise up your hand. Ọwọ́ mi rèé o, ọwọ́ mi rèé o. Ọwọ́ ọmọ Irúnmọlẹ̀, ọwọ́ ọmọ òòṣà, ọwọ́ ọmọ Irúnmọlẹ̀, ọwọ́ ọmọ òòṣà, àwa rèé. God bless you. Ẹ kọ́ wa, ẹ má bá wọn rojọ́. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pariwo. Ẹ má kí ọ̀rọ̀ Olúwo dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá. Àjà, ẹ sọ fún wọn pé àjà àfogun, àfogun, àfogun. Ẹ kọ́ wa ká máa di ṣùkú. À ṣùkú àwọn èèyàn ọlọ́sùn yẹn máa ń dá mi lọ́rùn. Wọ́n á di ṣùkú yẹn báyìí, wọ́n á fi ìyẹ́ ìyẹ́ sí, wọ́n á fi kí ló tó ń fi ìyẹ́ ìyẹ́ sórí. Ẹ kọ́ wa kí ló tó ń fi ìyẹ́ ìyẹ́ sórí. Ẹ I love ìṣẹ̀ṣe. Ẹ kó àwọn èèyàn, ẹ kó àwọn èèyàn wọnú ìṣẹ̀ṣe. Ẹ gbé tírélà, plane gan ni kẹ́ gbé kalẹ̀. Plane, plane, ẹ máa fi plane kó wa, ẹ máa kó wa. Ẹ wá tó máa dirun tó máa fine. Kí ló dé tí wọ́n dirun yẹn? Kí ni wọ́n ń perun yẹn? Kí ló dé tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀? Ẹ kọ́ wa ní gbogbo ẹ̀. Are you ready? I am ready. Bí mo ṣe lọ yín sí, mo kó gbogbo à èèyàn tí mo kó, Ọlọ́run mọ iye èèyàn tí mo kó. Ẹ kó wa lọ sí ibi ìṣẹ̀ṣẹ̀ à ń lọ. Ẹ̀yin àfọ, ẹ má jáde fún mi, ò bẹ̀rẹ̀ jáde, problem tí yín nìyẹn. Ẹ má jáde fún mi, mi ò já o, mi ò já o, mi ò já o. Ẹ ọmọ ẹlẹgbẹ́ ni wá o, ọmọ ẹlẹgbẹ́ ni wá o. Ẹni kò lè fẹ́ wà kójòkó, ọmọ ẹlẹgbẹ́ ni wá. Ẹnìkan ní kò sọmọ ẹlẹgbẹ́. Wọ́n fún mi fídíò yẹn, ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀, mi ò ráyè. Ẹni mẹ́ta mo ti busy, mi ò ráyè. Ṣùgbọ́n àwa kan mọ̀ wípé ọmọ ẹlẹgbẹ́ ni wá o, òbí kú. Ọmọ ẹlẹgbẹ́ ni wá o, ẹni kò lè fẹ́ wà kójòkó, ọmọ ẹlẹgbẹ́ ni wá. Mo ti máa sọ̀rọ̀ nípa ẹgbẹ́ níjọ́ kan. Ah, mo ti máa sọ̀rọ̀ nípa ẹgbẹ́ ní ìjọ́ kan. Ẹgbẹ́ kọjá pé they are trying to confuse you pé kò sí nǹkan tó jẹ́ lẹ́gbẹ́, wípé ayé àtijọ́ tọmọ bá sìkì bẹ̀tí nísìnyí ojú ti là. Up tí báyẹn ń sọ̀rọ̀ yìí, ohun tó ń jẹ́ ẹlẹ́gbẹ́ ó ṣì wà. Bàtà wa sì ń ṣe àlọ́bọ̀, tá a ṣì ń lọ, tá a ṣì ń bọ̀. Ó ní mark tí wọ́n fi sí wa lára nígbà yẹn, tá a dẹ̀ gbé padà wá sáyé nísìn, tó dẹ̀ sì wà lára wa bí bá ṣe wà yìí. Ìgbà ìwọ ọmọ yìí ó tún ti kú, mark tí wọ́n fi sí wa lára ńgbà yẹn, tá a dẹ̀ gbé padà wá sáyé, ó wà. Báwo la ṣe gbé? There are a lot of, ẹ wo, if you are ẹlẹgbẹ́, raise up your hand. Ọmọ ẹlẹgbẹ́ ni wá, wọ́n dùn wọ́n, ó ṣòkè, ó ṣòkè. See you on my next show. I love you. Bye bye. Ọmọ ẹlẹgbẹ́ là wà, àwọn ò doubt ẹ̀. Ogun gbọ́, dàbọ̀. I love you ìṣẹ̀ṣe. If you love ìṣẹ̀ṣe, put it in the comment section. Ó dàbọ̀. Yé kìíní o.